Máa kọrin, máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé. Ìwọ tó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án ní àtàlàáfíà pẹ̀lú agbára rẹ. Agbára rẹ mọ́ ni, títóbi rẹ mọ́ ni, kì í ṣe pé mo pé àbí mo san àbí mo mọ̀ ṣe àbí mo mọ̀ rìn. Bàbá, gba ọpẹ́ àti èmi fàánú láti mo rí gbà àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Èyí fún àánú ńlá ni àti oore ọ̀fẹ́ ńlá ni, èyí fún oore ńlá ni tí wọ́n ṣe ní ayé mi, èyí fún gbogbo àwọn ogun ni tí wọ́n ṣe fún mi. Ìjẹ́ pé èyí tó mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án ní àtàlàfíà. Bàbá ọmọ sọ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi. Ayé, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi. Ìwọ lọ́lọ́run alágbára, ọba tó ṣe mí lógo. Ìwọ lọ́lọ́run alágbára, ọba tó ṣàṣe pẹ̀lú ayé mi. Ìwọ ni Ọlọ́run alágbára, ọba tó kà mí yẹ. Ìwọ lọ́lọ́run ọba alágbára, àní ọba tó ṣe gbogbo tí ṣe tèmi ní rere. Ìwọ lọ́lọ́run alágbára, ọba tó ṣe gbogbo ọ̀rọ̀ mi ní rere. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí fún ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án, èyí tó tún dá mi láre àní láti jẹ́ àlàyé kan, èyí tó lè mọ kọ́ ògo orin ọpẹ́ sí ìwọ Ọlọ́run alààyè, èyí tó lè mọ yìn ọ́, tó lè mọ gbórúkọ rẹ ga, tó lè mọ fi tóbi rẹ hàn. O ṣé ọba àwọn ọba, o ṣé Olúwa àwọn olúwa, o ṣé Ọlọ́run àwọn ọlọ́run. Èmi ni mo sì bàbá gba ọpẹ́ àti ìyìn, èmi ni mo sì fọyà gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fi yìn fọ́, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fọ́, ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣé. Àní kí lèmi bá fi ṣan rere, àní ìbí wa ti ju pé kí láti mọ ìyàn kí sáré gbórúkọ rẹ ga. Àní bí irun bẹ́ẹ̀ jẹ́ kí a bá ń pẹ̀jọ kùtù láti fi ṣan rẹ, mo sọ wípé o ṣé. Ohun kan tí mo sọ, mo ní o ṣé fún agbára àtàṣe náà tó sọ̀kalẹ̀ ní ọ̀tún láti mo fi jẹ́rìí wà lẹ́nu bàbá. Ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 13. A kà ẹsẹ̀ 5 àti 6 rẹ̀. Ìwé orin Dáfídì orí 13, ẹsẹ̀ 5 àti 6. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé àánú rẹ, ọkàn mi yóò yọ̀ ní ìgbàlà rẹ. Èmi yóò mọ kọrin sí Olúwa nítorí tí ó ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí, èyí tí ọjọ́ òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tó sì kẹ́mi àti ẹ láti lè jẹ́ ní ọ̀kan lára àwọn tí ó yìn. Nítorí tí Olúwa ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀, èmi ń jó, mò ń yọ̀, èmi ń yin Ọlọ́run lógo. Èmi ń jó, mò ń yọ̀, èmi ń yin Ọlọ́run lógo nítorí tí Olúwa ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀. Ṣé Olúwa ṣeun fún ọ náà lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀? Ṣé Olúwa ṣe wọ́n náà lógo lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe mí lógo lọ́pọ̀lọpọ̀? Nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí, ṣé Olúwa ṣe ọ lóore lọ́pọ̀lọpọ̀? Ṣé ó tọ́ sí ọ láti yìn? Ṣé ẹ̀bẹ̀ ti pé o ní àwọn ìdí pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti yìn fún àwọn ohun tó ṣe ní ayé rẹ bí? Ọ o kò nídìí kan láti fi yìn. Ní títí èmi, Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi. Fún ìdí èyí, kò sí tọ́tọ́ sí pé kí n mọ́ jó, kí n mọ́ yọ̀, kí n sì mọ́ fi ògo àti ìforúkọ rẹ̀, nítorí pé kí ni ó ṣeun púpọ̀ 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 nínú ayé mi. Èyí tí mo sì ní ìdánilójú àti gbàgbọ́ pé ó ṣeun púpọ̀ púpọ̀ nínú ayé títí ẹ náà. O lè má kíyèsí ni, ṣùgbọ́n tó bá jókòó, tó bá ronú, ó rí wípé ó ṣeun lọ́pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀. Gbọ́n tí ẹsẹ̀ Bíbélì sọ, ó ní ṣùgbọ́n èmi yóò gbẹ́kẹ̀lé àánú rẹ, ọkàn mi yóò sì máa yọ̀. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo ní ọkàn mi yóò máa yọ̀ nínú Olúwa, nínú Ọlọ́run, nínú ọ̀rọ̀ rẹ̀, nínú títóbi rẹ̀, nínú ọlára rẹ̀ àti nínú gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, nígbà gbogbo ni ọkàn mi ó máa yọ̀, nítorí pé kí ni mo gbẹ́kẹ̀lé àánú rẹ̀. Kò tí ì sí ogun náà tí ó lè sọ pé kí ni kí n dẹ́kun àti máa yin Olúwa, àti máa yọ̀ nínú orúkọ rẹ̀, àti máa gbé orúkọ rẹ̀ ga, àti máa sọlá ńlá nínú títóbi àti ìwà láàyè rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú. Irú ogun wo ló lè dé? Irú wàhálà wo ló lè dé? Irú ìdààmú olúfòrò wo ló lè dé? Ohun kan tí mo mọ̀ tó ṣe kí ni ni pé kí ni nínú Olúwa, nínú àánú rẹ̀, èmi yóò sì máa yọ̀ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ọkàn mi yóò máa yọ̀ nígbà gbogbo, ayọ̀ mi yóò sì máa kún nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló yẹ kó rí fún wọn náà.
Gbàgbé gbogbo àwọn nǹkan tó lè mọ jẹ́ àní ohun tó ń là kọjá, ipò tó wà. Bóyá ipò gíga ni, olówó ńlá ni ọ́ ni, ọlọ́rọ̀ ńlá ni ọ́ ni, gbogbo yòówù kó wù kó ní. Bóyá o sì wà ní ipò ẹnìkan tí ò ní kankan pàápàá ni. Jẹ́ kí ọkàn rẹ kó máa yọ̀ ní ìgbàlà Ọlọ́run, nítorí pé kí ni? Àánú rẹ̀ ló sì fi mú ọ wà bó ṣe wà yẹn. Àánú rẹ̀ ló sì dọ́là rẹ̀ bó ṣe tó fi di tó fi wà bó ṣe wà yẹn. Ohun yòówù kó wù kó lè ní, àánú Ọlọ́run ni ló jẹ́ kó náfààní àti lè ní. So jẹ́ kí ọkàn rẹ kó máa yọ̀ ní ìgbàlà rẹ̀. Bó ti wù kó jẹ́ ẹni lẹ́lẹ́tọ̀, ẹni ẹ̀yìn tó, ẹni tí ó ń tó ń sọ́fà, tó ń ráre, tó ń pa, tó ń jẹ̀rora, tó ń pa nínú ìpalára, tó ń rí ìdojúkọ lóríṣiríṣi tó, bó ti wù kí ẹ̀gàn àti ìdààmú àti yẹ̀yẹ́ àti ẹ̀sín ayé rẹ̀ kó pọ̀ tó, bó ti wù kí àwọn èèyàn tí wọ́n yọ lẹ́nu, tí wọ́n ní ọ lára, tí wọ́n pọ̀ lójú, tí wọ́n fara ní ọ, tí wọ́n kẹ̀gàn rẹ tí wọ́n pọ̀ tó, jẹ́ kí ọkàn rẹ kó máa kún fún ayọ̀ ní ìgbàlà Ọlọ́run, nítorí pé kí ni? Àánú rẹ̀ ló sì dọ́là, ló sì gbé ọ̀rọ̀, ló tún mú ọkọ̀ tó náfààní láti jẹ́ ẹni tí wọ́n rìnà rí, tí wọ́n rìnà rí ọ, tí wọ́n fi wọ́n ṣe yẹ̀, tí wọ́n fi kẹ́gàn rẹ, tí wọ́n fi ń pa ọ lójú. Àwọn kan ni mo jẹ́ rìnà rí wọn pẹ́ẹ́pẹ́ débi kí wọ́n sọ pé kí ni wọ́n pọ́n wọn lójú àbí wọ́n yẹ̀yẹ́ wọn. Ọ wà ní dùbúlẹ̀ àìsàn, wo ìdùbúlẹ̀ àìsàn tó wà yẹn, ìyẹn ó sọ wípé kí ni kí ọkàn rẹ kó má kún fún ayọ̀ nínú Ọlọ́run. Jẹ́ kí ọkàn rẹ kó kún fún ayọ̀ nígbàlà rẹ̀, nítorí pé kí ni? Àánú ló sì tún mọ́ wà ní bó ṣe wà nìyẹn, bó ti jẹ́ pé ìdùbúlẹ̀ àìsàn ló wà tó sì ń jẹ́ ìrora. Tèmi ò rí ìtọ́jú. Àwọn kan ìlú àìsàn tí wọ́n wà gangan, wọ́n gangan ti sọnù pátápátá. So jẹ́ kí ọkàn rẹ kó máa yọ̀ nígbàlà Ọlọ́run, nítorí pé kí ni? Àánú rẹ̀ ló ń gbé ọrọ̀, ló sì mọ́ wà bó ṣe wà yẹn. Yálà òun wà nínú tó ń jìyà, tó ń sọ́fà, tó ráyè lọ́pọ̀lọpọ̀ ni, yálà ó jẹ́ ẹni tí ó ṣe kí ni, tó ti ní ohun gbogbo tán ni. Òmíràn tó dàbí rẹ̀, èmi ò mọ kọrin sí Olúwa nítorí tí ó ṣeun fún mi lọ́pọ̀lọpọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò mi, láì sinmi àti lásàárẹ̀, èmi ò mọ kọrin ìyìn, orin ògo, orin ọpẹ́ sí Ọlọ́run ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ìgbà tí àǹfààní bá ti yọ sí mi. Tí àǹfààní ò bá yọ láti kọ́ ní ẹ jáde ní ohùn o, màá mọ́ kọ́ nígbà gbogbo nínú ọkàn mi, nítorí pé kí ni? Ohun tó lọ ṣe inú ayé mi ó ti pọ̀ lápọ̀jù. Ọlọ́run ṣeun púpọ̀ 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 fún mi. Tí nǹkan mi bá tún bẹ tó tún ju púpọ̀ púpọ̀ lọ àbí lọ́pọ̀lọpọ̀ lọ, ìgbà tún lò fún gidi gan. Ọlọ́run ṣeun púpọ̀ púpọ̀ lọ́wọ́ láyé mi. So kí wá nìkan náà tó wá yẹ kó di mi láti yin Ọlọ́run lógo? Tẹ̀bí ẹ̀mí ẹni àná náà ní. Ṣé tí wọ́n ní àwọn èèyàn sọ wípé kí ni àníjẹ́kọ́ wáyé, sí agbára mi ni wọ́n á fi wáyé ni? Àníjẹ́kọ́ dàgbà, sí agbára ni mo fi débi tí mo dé yìí ni? Àníjẹ́kọ́ rí ìtọ́jú, nígbà tí wọ́n kọ̀ tí wọ́n làwọn jẹ́ kí rí ìtọ́jú, sọ́lọ́run ò tọ́jú mi, ságbára mi mo fi dé báyìí, mo fi wà bí mo ṣe wáyé ni? Àníjẹ́ orí jẹ, àníjẹ́ orí mu, àníjẹ́ orí ná, àníjẹ́ orí sọ̀rọ̀, àníjẹ́ ìkísà ní ọmọ wọ̀ káàkiri òní rí lẹ́gbẹ́ lónìí, ságbára mo fi jẹni tí ó ń ra sọ́wọ́ tó ń rí tó rí lẹ́gbẹ́ ni. Àwọ̀ ẹtí ọ̀nà lọ́wọ́ yóò ráre, yóò sọ́fà, àníyàn lọ́wọ́ láti jẹni tó níṣẹ́ lọ́wọ́. Lónìí tí mo níṣẹ́ lọ́wọ́, ságbára mi wà ní. Jíjẹ mímu mi ojoojúmọ́, ságbára mi ni. Gbọ́, jẹ́ kí iyè rẹ kó ṣí. Wo tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀ Côte d'Ivoire, àgàgà nílùú Abidjan, bí wọ́n ṣe ń wọlé, wọ́n ń wó ṣọ́ọ̀bù. Àwọn tí ń bẹ lẹ́sẹ̀ títì lílé ni wà o. Àwọn tí ń kiri náà, wọ́n tún síjú sí wọn pé àwọn ò fẹ́ kí wọ́n ní wọn kọ́ mọ́ kiri mọ́. Kí ni wọ́n fẹ́ káwọn èèyàn yọ mọ́ jẹ o? Kí ni wọ́n fẹ́ kí wọ́n mọ́ mu? Èèyàn ọkàn wọn. Ṣùgbọ́n sọmọ pé nínú bí wọ́n ṣe ń wọlé, tí wọ́n ń wó ṣọ́ọ̀bù, tí wọ́n ń wó gbá, tí wọ́n ń wà wò, síbẹ̀síbẹ̀ o sì tún wà láyé, o tún wà láyé, o tún wà lálàáfíà. Bóyá wà lára àwọn tí nǹkan yìí kàn, Àbí o ò sí lára wọn. Ṣùgbọ́n tó bá jókòó, tó bá rò ọkàn ọkọ̀ọ̀kan o, ó rí wípé kí ni Ọlọ́run sì ṣeun lọ́pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀. Tẹ̀bí àwọn kan náà ni wọ́n ń wọlé tiwọn náà, wọ́n ń wó ṣọ́ọ̀bù tiwọn náà. Tẹ́ pé nítorí rẹ̀ wọ́n gbàbẹ̀ lọ, wọ́n jẹ́ tí ó sì láyé mọ́. Ìwọ sì tún wà láyé. So Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé tèmi náà. Kọrin ògo àti ìyìn ọpẹ́ sí Ọlọ́run. Jẹ́ ẹni tó ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo gbà, nípa kíkọrin ìyìn oore ọpẹ́ sí i. Àwọn kan ni wọ́n wà jẹ́ pé ìgbà tí wọ́n ní ṣọ́ọ̀bù gangan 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 gangan, tí ṣọ́ọ̀bù wọn kún, àti jẹ àti mu gan wàhálà ni. Wá sọ ìgbà tí wọ́n tún wá wó ṣọ́ọ̀bù wọn ní ìsìn tí wọ́n kí ni bóòlù sì fẹ́ kí wọ́n jẹ kí wọ́n rí mu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn yẹn sì tún yin Ọlọ́run lógo. Ìwọ tẹ́ pé kí ni òun rí jẹ tẹ́lẹ̀, bí wọ́n ti wò ṣọ́ọ̀bù wọn wọlé rẹ̀ dísìn, ó sì tún rí jẹ láì mú ní akẹ́kọ̀ọ́ dání. Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀. Tí báwọn kan wọ́n ti ríyàn láti dá sí títí wọn, láti pé bóyá tí wọ́n kankan bá dé wọ́n lọ sábà, ìwọ tó tẹ̀ níyàn tó lè sábà, bí àwọn tí wọ́n lè dìde, tí wọ́n lè sọ ah, tí wọ́n lè mọ bọ́ dá láti mọ bọ́ dá mọ́, àbí láti mọ gbárùkù sí ọ, láti mọ ràn lọ́wọ́ láti dìde, ó yẹ kó lè dúpẹ́. Dúpẹ́, kọrin ògo sí Ọlọ́run. Èmi o máa kọrin ògo, máa kọrin, máa sì tún mọ kọ́, máa sì tún mọ kọrin lójoojúmọ́ láìsí mi àṣà rẹ̀. Nítorí pé kí ni Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi lójoojúmọ́. Bí ẹ̀gàn tilẹ̀ pọ̀ tó, bí wàhálà ìdààmú àti ìfòòró tilẹ̀ pọ̀ tó, bí yẹ̀yẹ́ tilẹ̀ pọ̀ tó, bí ìpọ́njú yìí tilẹ̀ pọ̀ tó, Sátánì ó mọ̀fò, yóò sì mọ̀ fún mọ̀fò, ó jẹ́ lórí burúkú, yóò sì mọ̀ jẹ́ lórí burúkú. Ègún, èpè àti bàjẹ́mú ràn, oṣù àjẹmí ẹlẹ́bọ lóògùn, gbogbo wọn orí burúkú wọn tún máa pọ̀ sí ni, tí wọ́n sì tún máa ya wèrè sí ni, tí wọ́n sì máa jẹra àwọn àjẹ, tí wọ́n sì máa mọ ẹja aláàmúyó sí ní ọdún lójoojúmọ́ ni. Pípa ni wọ́n sì máa wọnú gbèkùn sí ọ̀tún lójoojúmọ́ ni. Nítorí wípé kí ni ní gbogbo gbà èmi ó sì mọ yin Ọlọ́run lógo, èmi ó sì mọ kọrin orin ọpẹ́, orin ògo sí Ọlọ́run lábẹ́ bó ti wù kí wọ́n pọ́n mi lójú tó, lábẹ́ bó ti wù kí wọ́n pọ́n mi kí wọ́n lè fara ní mi tó. Nítorí wípé kí ni Ọlọ́run ṣeun lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi, àti pé kí ni Ọlọ́run ju gbogbo wọn lọ. Agbára Ọlọ́run, agbára Jésù ju gbogbo wọn lọ. Gbogbo agbára láyé àti lọ́run láti fi fún Jésù Kristi, àti pé ní orúkọ Jésù gbogbo kan máa wọlé. Ìwọ náà kọrin ògo àti ìyìn ọpẹ́ sí Ọlọ́run. Jẹ́ ká jọ kọrin ògo ní àwọn ọpẹ́ sí Ọlọ́run fún títóbi àtagbára rẹ̀. Yọ̀ǹda gbogbo tí ń bẹ nínú àwọn láti kọrin ògo ní ọpẹ́ sí Ọlọ́run. Gbàgbé gbogbo àwọn kan tí ó tún ṣẹlẹ̀, gbogbo tó ní má jẹ́ kó di ọ lọ́wọ́ láti yìn Ọlọ́run lógo. Ìtọ́lá kọjá má jẹ́ kó di ọ lọ́wọ́ láti yìn Ọlọ́run lógo. À ń lọ láti yìn Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí i. Èyí ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù. Fi ayọ̀ àti dúró àtàráyà tó ga ti gbàgbọ́ láyìn Ọlọ́run lógo. Ó sì rí wípé kíni ẹ̀rí ńlá tó lógo tó tajọ yóò jẹ́ tirẹ̀, yóò jẹ́ tèmi, yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa níbikíbi ó ta wà nínú ewu kó ta lè mọ̀ là kọjá. Bẹ́ẹ̀ ni ó sì rí kò sí rí padà àṣẹ ọ̀run gan ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà máa ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga.
Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ ṣáà ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga.
Èmi yóò máa fògo fún ọ, èmi yóò máa fìyìn forúkọ rẹ, èmi yóò máa gbé ọ ga o. Ìwọ sáà látìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yìn ọ́,
Bàbá máa gbé ọ ga.
Ìwọ ṣáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga.
Èmi yóò máa fọpẹ́ fún ọ nínú ijó àtayọ̀ mi. Èmi yóò máa fìyìn fún ọ nínú ijó àtayọ̀ mi. Èmi yóò máa gbórúkọ rẹ ga bàbá. Ìwọ sáà máa ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbórúkọ rẹ ga. Bàbá mi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Ìyìn rẹ lẹ́nu mi o Jésù.
Lójoojúmọ́ ni yóò máa pọ̀ sí i nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi, Jésù. Lójoojúmọ́ ni yóò máa lé sí i ní gbogbo ìgbà o. Ìyìn rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa pọ̀ sí i nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa lé sí i nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa pọ̀ sí i nígbà gbogbo. Ìyìn ògo rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa lé sí i nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa pọ̀ sí i nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi o, Jésù. Lójoojúmọ́ ni yóò máa pọ̀ sí i nígbà gbogbo. Èmi ò lè ṣe kémi má yin bàbá yẹn. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run mi yẹn o. Mo ní èmi kò lè ṣe kí n má gbé bàbá yẹn ga. Èmi kò má lè ṣe kémi má yin Ọlọ́run lógo. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Nígbà gbogbo, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Èmi kò lè ṣe kémi má gbé bàbá yẹn ga. Èyí nira fún mi kí n má yin bàbá yẹn lógo. Ó ṣòro fún mi kí n kọ̀ láti yin bàbá yẹn. Ìnira ni fún mi tí bá yin bàbá yẹn. Oore rẹ̀ láyé mi ó ti papọ̀ jù. Ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé rárá. Àánú rẹ̀ lórí mi ọ̀tun ló ń pọ̀ lójoojúmọ́. Ó nira fún mi kí n má yin bàbá yẹn o. Lórí mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀ láti gbéga. Lórí mo ṣe ń jó tí mo ṣe ń yọ̀ láti yìn lógo. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run mi fóore tó ṣe nígbà gbogbo. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi ò lè ṣe kí n má gbé bàbá ga o. Èmi kò lè ṣe kí n má yin Ọlọ́run o. Òun ló pa mí mọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Nínú ìrìnàjò mi, òun ló dáàbò bò mí o. Àwọ̀ agbára rẹ̀ ló fi mú mi ráríyé. Lílọ bíbọ̀ mi, òun ló ṣe Alpha Omega. Nínú ìwọlé jáde mi, òun lọ́ba tó bùkún mi. Ààbò rẹ̀ ló dájú o lórí ayé mi o. Nígbà tí mo bá sùn, òun ló pa mí mọ́ o. Àti sùn mi o, òun ló jẹ́ ó já sí ìrọ̀rùn o. Àti jí mi o, òun ló dá mi láre o.
Nígbà gbogbo mò ń sùn nínú agbára rẹ̀ ni. Tí mo bá jí o sínú ògo ńlá rẹ̀ tún ni o. Oore ńlá lèyí o, àánú ńlá mọ́ ni o. Ìdí nìyí tó fi nira fún mi o. Kí má lè yìn, kí má lè gbé bàbá ga. Kí n kọ̀ láti yìn, kí n kọ̀ láti fọpẹ́ fún. Ni mo ṣe ń ké létí aráyé nígbà gbogbo. Ó nira fún mi kémi kí n mọ yìn bàbá yẹn. Lójoojúmọ́ lèmi ó mọ gbé bàbá yẹn ga. Hallelujah. Olúwa ṣeun, èmi kò lè ṣe, èmi má yìn Olúwa o. Èmi kò lè ṣe, kémi má yìn Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe kémi má yìn àtóbi jù. Ọlọ́run alágbára ò tó bóun ló tì mí lẹ́yìn. Ọlọ́run àtóbi jù tó bóun ló dá mi láre. Èmi kò lè ṣe kémi má kí bàbá yẹn o. Ọlọ́run ayérayé o tó bóun ló gbé mi lórí sókè. Ọlọ́run aláàánú tó bóun ló ṣàánú ayé mi. Kí ni ó lè mú mi o, tèmi ò wà nílé yìí o? Mo wá títí o, èmi kò mọ rí ohun kankan o. Ọpẹ́ mi lójoojúmọ́ o, yóò máa pọ̀ sí níwájú rẹ̀. Ijó mi nígbà gbogbo o, wọ́n máa pọ̀ sí níwájú rẹ̀. Oore gbogbo o, èyí tó ṣe láyé mi o. Àìlówó lọ́wọ́ mi kò lè dí mi lọ́wọ́ láti. Àìríjẹ rímu mi ò kò lè dí mi lọ́wọ́ láti. Ìlàkọjá mi gbogbo kò lè dí mi lọ́wọ́ láti. Ogun kógun tó lè dìde sí mi kò lè dí mi lọ́wọ́ láti yin bàbá lógo. Èmi kò lè ṣe pé mi má yin Ọlọ́run o. Hallelujah. Rárá, rárá o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Kí ni mo fẹ́ jẹ yó tèmi kò ní lè yin bàbá lógo? Ẹ gbọ́, mò ń bèrè ní o. Kí ni mo fẹ́ mu yó tèmi ò ní lè yin bàbá lógo? Ìṣẹ̀lẹ̀ wo ló fẹ́ ṣẹlẹ̀ tí yóò lè dí mi lọ́wọ́ láti yin bàbá lógo? Ṣé ẹ̀gàn táyé gàn mí ni yóò dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Àbí yẹ̀yẹ́ táyé yẹ̀yẹ́ mi ni yóò dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Sójú tí wọ́n fi pọ́n mi ni yóò dí mi lọ́wọ́ láti fi yin bàbá yẹn ni? Àbí tí yẹ̀yẹ́ tí wọ́n fi mí ṣe ni ó dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Sógun táyé gbé dìde lọ́tún lósì ni ó dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Ogun èṣù ni yóò dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Sógun alárekérekè ni yóò dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Mo ní ègún èpè àti májẹ̀mú sóhun ló lè dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni? Mo wò títí mo tún rò, èmi kò mọ̀ rí ohun tó lè dí mi lọ́wọ́ láti yin bàbá yẹn ni. Ogun tó jà Jóòbù kò ju tèmi lọ láìmọye ìgbà o. Síbẹ̀síbẹ̀ Jóòbù kò sinmi láti yin Ọlọ́run.
Kí ló wá ṣe ní tí tèmi kò tó ti Jóòbù tí lẹ́yìn bàbá yẹn? Ni mo ṣe pariwo létí aráyé wípé kò lè ṣeé ṣe fún mi kí n má yin Ọlọ́run. Kò lè ṣeé ṣe fún mi kí n má fi jó yin bàbá yẹn o. Nígbà gbogbo lèmi yóò máa yin bàbá mi lógo. Hallelujah. Èmi tún sọ, èmi kò lè ṣe gbàdúrà o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ ìyìn mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ. Ọlọ́run ayọ̀, ọpẹ́ ìyìn mi mà rè o. Tí mo mú wá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ ìyìn mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Bàbá mi o. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Ọlọ́run atóbi jù, Ọlọ́run atóbi jù, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi, èyí tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi màmá rè o. Tí mo mú wá. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Ọlọ́run atóbi jù, Ọlọ́run atóbi jù, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Ayérayé. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn mi tí mo mú wá fún ọ lónìí. Ọlọ́run ayọ̀, ọpẹ́ mi mà rè o. Ó ṣe mí lànà, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí lànà, máa pòkìkí rẹ̀ kárí gbogbo àgbáyé. Ó ṣe mí lànà, àánú tó ga, àánú tó ga, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Òkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú o. Màá kó máa jọrin àyìn lógo. Ó ṣe mí láàánú. Orin ọpẹ́ ìyìn lèmi ó mọ̀ kọ sí ọ lójoojúmọ́. Ó ṣe mí láàánú o. Ijó ọpẹ́ ìyìn lèmi yóò mọ̀ mú wá fún ọ nígbà gbogbo. Ó ṣe mí láàánú. Ní gbogbo àgbáyé lèmi ó mọ̀ wípé ìwọ nìkan lọ́lọ́run agbanilágbàtàn. Ó ṣe mí láàánú o. Máa kéde rẹ fún gbogbo àgbáyé o. Wípé ìwọ nìkan lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́run mìíràn mọ́ rárá rárá. Ó ṣe mí o, ó ṣe mí láàánú. Nígbà gbogbo lèmi ó mọ̀ yìn ọ́ lógo. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé pátápátá.
Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú o. Máa polongo rẹ̀ o. Ó ṣe mí, ó ṣe mí o. Ó ṣe mí láàánú o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ó ṣe mí, ó ṣe ìwọ náà láàánú o. Ó ṣe mí láàánú tó pọ̀. Oore tó pọ̀ ló ṣe láyé mi lójoojúmọ́. Ó ṣe mí láàánú o. Gbogbo ayé ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Ìdí tó fi yẹ kẹ́ fi bá mi yìn bàbá lógo. Tí mo fi ń jó, tí mo fi ń yọ̀ níwájú rẹ̀ lójoojúmọ́. Ó ṣe mí láàánú o. Nípa sísùn àti jíjí mi lójoojúmọ́ o. Ó ṣe mí láàánú. Ní ti àlàáfíà tó fi fún mi nígbà gbogbo. Gbogbo ayé ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Ìdí tó fi yẹ kẹ́ fi bá mi yìn bàbá yẹn lógo lójoojúmọ́. Ó ṣe mí láàánú o. Gbogbo ìrìn àjò mi ire ayọ̀ ló yọrí sí o. Ó ṣe mí láàánú. Ìwọlé ìjáde mi ìbùkún ló ń já sí. Mo ní ó ṣe mí láàánú. Lójoojúmọ́ lèmi yóò mọ kọrin ọpẹ́ ijó ayọ̀ sí bàbá rere. Gbogbo ayé ẹ darapọ̀ mọ́ mi láti yin bàbá yẹn lógo wípé ó ṣe. Ṣó ṣe wọ́n náà láàánú? Gbóhùn ọpẹ́ sókè sí bàbá. Kọrin ọpẹ́, kọrin ayọ̀, ká jọ fi ijó yin bàbá yẹn lógo. Kò sóhun méjì tó béèrè lọ́wọ́ wa ju ọpẹ́ lọ láti máa fi yìn. Bí mo ṣe pariwo létí gbogbo àgbáyé wípé o, ó ṣe mí láàánú o. Máa polongo bàbá yẹn. Ó ṣe mí láàánú. Máa kéde Ọlọ́run yẹn fún gbogbo àgbáyé wípé.
Ó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú. Àpolongo Ọlọ́run lójoojúmọ́ fún gbogbo ènìyàn ní igun mẹ́rin àgbáyé. Ó ṣe mí láàánú, mo mọ̀. Èmi kò mọ̀ tirẹ̀ o. Èmi mọ̀ tèmi ní mo ṣe ń jó tí mo ṣe ń yin bàbá yẹn. Ní mo ṣe ń kọrin ọpẹ́ sí lójoojúmọ́. Tó bá ṣe wọ náà lánàá o. Mọ́wọ́ ìjó ọyá, bẹ̀rẹ̀ sí kọrin ọpẹ́, orin ìyìn, ògo sọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àbòkìkì jẹ́ ká jọ kọrin yìn bàbá yẹn lógo. Agbára kọ́, ọgbọ́n ìmọ̀ òye kọ́ tàbí di ọjọ́ òní o. Àánú oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní. Ẹ tẹ́tí kẹ́ gbọ́, gbogbo àgbìmọ̀ láyé lọ́run pátá o. Ẹ bá mi yìn bàbá yẹn lógo pẹ̀lú ijó àti ayọ̀ ńlá. Nítorí wípé ó ṣe mí láàánú. Èmi ò mọ̀ tìrẹ, tèmi lèmi sọ. Tí ọba ṣe wọ náà láàánú, mọ̀ wípé ó yẹ ká jọ jó, ká jọ kọrin yìn bàbá yẹn ni. Oṣù kìíní, agbára rẹ̀ mọ̀ ní láti bẹ̀rẹ̀ láti rí ìparí rẹ̀ láyọ̀ o. Oṣù kejì, òun náà mọ̀ tún ní tó mú wa bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, tó tún mú wa parí rẹ̀ láyọ̀. Oṣù kẹta kò mọ̀ fi mí sílẹ̀ o. Ó ṣètọ́jú mi láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí rẹ̀. Nínú oṣù kẹrin, òun ló tún ṣìkẹ́ mi o. Ó ṣẹ́gun àìsàn, ìnira, ọ̀pọ̀lọpọ̀ wàhálà fún mi pátápátá. Nínú oṣù karùn-ún, òun mà náà tún ni o. Ó mú mi bẹ̀rẹ̀, ó tún mú mi rí ìparí rẹ̀ láìléwu kankan nínú. Oṣù kẹfà tó la ọdún sí méjì o. Òtún ló tún fún mi ní ìṣẹ́gun tó ga tó tóbi jùlọ láti rí ìdajì ọdún láyọ̀ lálàáfíà ní ìṣẹ́gun pípé. Oṣù keje, òun náà mọ̀ tán ni. Ọwọ́ agbára rẹ̀ ló fi mú mi bẹ̀rẹ̀, ló tún fi dì mí mú tí a fi parí oṣù keje láyọ̀ àti àlàáfíà. Oṣù kẹjọ kò gbàgbé mi. Ó tọ́jú mi láti bẹ̀rẹ̀ títí tí a fi parí oṣù kẹjọ o. Oṣù kẹsàn-án mà tún rèé o. Ayọ̀ àtayọ̀ ló fi mú mi bẹ̀rẹ̀ oṣù yìí nípa ọwọ́ agbára ńlá rẹ̀. Ó tún fún mi lóore ọ̀fẹ́, ó tọ́jú mi ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí o. Kí ló wá tọ́ sí mi láti ṣe fún bàbá yẹn bí kò ṣe pé kí n kọrin kí bàbá yẹn lógo? Ẹni tó mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án láyọ̀ o. Àánú ńlá, oore ńlá leléyìí jẹ́ fún mi o. Èmi kò mọ̀ tirẹ̀, mò ń sọ nípa tèmi. Mo mọ rírì oore bàbá yẹn ni mo ṣe pariwo pé ó ṣe mí láàánú o. Máa polongo rẹ̀, máa pòkìkí rẹ̀ o. Fún gbogbo àgbáyé, fún gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáyé. Ó ṣe mí o, ó ṣe mí láàánú.
Ẹ bá mi yin bàbá lógo. Oore rẹ̀ ti pọ̀ jù láyé mi. Àánú rẹ̀ ti pọ̀ jù lórí mi. Àpọ̀ kìkì rẹ̀ fún gbogbo ènìyàn. Akéde rẹ̀ kárí gbogbo àgbáyé. Pé òun ló dá mi láre. Ó ṣe mí àánú. Àbókí rẹ̀ ó yá ẹ gbọ́. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín. Mo bá láṣẹ ní o, èmi ò dá lábàá. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ohun tí mò ń sọ o. Èmi pa láṣẹ ni o, èmi kò dá lábàá rárá, rárá, rárá o. Gbogbo ìgbìmọ̀ yín láyé o, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi o. Èmi pa láṣẹ ni, èmi kò dá lábàá rárá o. Gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀ ilẹ̀, àṣẹ lèmi pa fún yín, èmi kò dá lábàá rárá, rárá o. Gbogbo ìgbìmọ̀ yín nínú omi, àṣẹ lèmi pa, èmi kò dá lábàá rárá o. Oore t'Olúwa ṣe láyé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lábẹ́ bó ti wù kí ó rí. Ẹ bá mi yin Jésù lógo ni mò ń ké. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé,
ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níṣẹ́jú gbogbo, mò ń tẹnu mọ́.
Jésù ga.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ o láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Mo pa á láṣẹ fún yín ní o, ẹ bá mi gbé Jésù ga o. Lọ́run, láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé. Nítorí tó ṣe láyé mi, mo pa á láṣẹ fún yín ní gbogbo ìgbìmọ̀ pátápátá. Ó yá o. Ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù. Gbogbo ìgbìmọ̀ láyé lọ́run, mò ń tẹnu mọ́, àṣẹ ni mo pa, ẹ bá mi gbé bàbá ga o.
Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Gbà jẹ́ tìrẹ ní ṣe, gbà jẹ́ ìwọ ló ní o, gbà jẹ́ ìwọ ló tọ́ sí, gbà jẹ́ bàbá ìwọ ló ní o, gbà kó jẹ́ kò yẹ oṣó àjẹ́ o, gbà kó jẹ́ Ọlọ́run kò yẹ èmèrè o, gbà kó jẹ́ kò tọ́ sí aláwo, gbà kó jẹ́ kò tọ́ sóníṣègùn kankan, gbà kó jẹ́ o, kò tọ́ sí wòlíì pásítọ̀ o, gbà kó jẹ́ o, kò tọ́ sí prófẹ́tì wòlíì kankan, gbà kó jẹ́ o, kò tọ́ sí pópù, kò tọ́ sí jésù, gbà kó jẹ́ o, kò tọ́ sí àfá ìmáàmù, gbà kó jẹ́ o, kò tọ́ sí dàda lọ́mọ lékéwú, gbà kó jẹ́ o, ìwọ nìkan ló tọ́ sí bàbá, gbà kó jẹ́ o.
Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá rere.
Bàjẹ́, bàjẹ́, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá.
Èmi mọ oore rẹ Ọlọ́run nínú ayé mi o. Èyí tó ṣe fún mi lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, ní ìwọlé ìjáde mi ni mo ti mọ́pẹ́ mi wá. Mo rí bàbá rere gbà kó jẹ́ o, ìwọ ló tọ́ sí o, gbà kó jẹ́ o, ìwọ nìkan ló yẹ o, gbà kó jẹ́ o, ijó ọpẹ́ mi mọ̀ rè, gbà kó jẹ́ o, orin ọpẹ́ mi mọ̀ rè o, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan mo lè fi fún, kò sẹ́lòmíràn o tí mo lè fọpẹ́ mi fún, gbà kó jẹ́ o. Ọlọ́run ayérayé, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o bàbá rere. Gbà kó jẹ́ o, jẹ́ o, ẹbọ. Màá ní gbà kó jẹ́ o, ṣèbí ìwọ ló ń ṣàánú fún mi. Gbà kó jẹ́ o, ṣèbí ìwọ ló ń gbà mí là. Ìwọ lọba tó ń dá mi sí o, tilétilé mi gbogbo. Ìwọ lọba tó ń pa mí tilétilé mi gbogbo. Ìwọ nìkan mọ̀ ní o, lèmi rí nígbà gbogbo. Nígbà tó le, nígbà tó rọ̀, ṣebí ìwọ lágbára mi. Ìwọ nìkan ló tọ́ sí, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni rárá. Ìwọ nìkan ló tọ́ sí orin ọpẹ́, orin ìyìn mi. Ìwọ tí kì í pín ìyìn rẹ fún ère gbígbẹ́ rárá. Ìwọ nìkan ló yẹ ò ní mo ṣe mú wá fún ọ. Gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rí atóbi jùlọ. Gbà kó jẹ́, gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan o. Èmi mú ijó ọpẹ́ mi àti orin ọpẹ́ mi wá fún ọ. Mo ní kó gbà kó jẹ́. Má sọ pé ó kéré o, má sọ pé kò tó nǹkan. Gbà èyí tí mo mú wá o, màá tún mú mi wá sí o nígbà tó bá tún ṣe jù bẹ́ẹ̀ lọ láyé mi. Bó tún tún ṣe pàápàá, màá tún mú wá sí o. Gba èyí tí mo mú wá náà, má sọ pé ó kéré o, má sọ pé kò tó nǹkan o. Àánú ni kó fi bá mi gbà, bàbá rere, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o. Àní kò gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rẹ o, bàbá ọgbà o. Gbà o, ẹbọ mi mọ̀mọ́ rẹ o. Ijó ọpẹ́ mi mọ̀ rí atóbi jùlọ. Orin ọpẹ́ mi màmá rẹ̀ o, ẹlẹ́rù nìyí bàbá o. Olóore mi o, èmi ń jó, mo kọrin, mo yìn ọ́ lógo. Alánà mi, alátìlẹ́yìn mi, ìwọ lèmi ń jó tí mo kọrin ọpẹ́ sí o. Olùgbórí mi sókè, ìwọ lèmi ń jó tí mo ń kọrin ìyìn ògo sí o. Lójoojúmọ́ nígbà gbogbo lèmi yóò máa yọ̀ níwájú rẹ. Láìsinmi láìsàárẹ̀ lèmi yóò máa kọrin ìyìn ògo sí orúkọ rẹ. Báyé fẹ́ báyé kọ̀, ìwọ lèmi yóò máa fọpẹ́ fún. Bẹ́ẹ̀nìyàn fẹ́ bí wọ́n kọ̀, ìwọ lèmi yóò máa fi ìyìn fún. Orin ọpẹ́ rẹ lẹ́nu mi kò lè tán láéláé. Gbà kó jẹ́, ìwọ ló ní, gbà kó jẹ́, tìrẹ ní ṣe, ijó ọpẹ́ Mi mọ̀ rí o, atóbi jù. Ẹ̀dá tó jẹ́ ẹ̀mọ́ kò máa wọ bí mo ṣe wà. Ọlọ́run kò wo bí mo ṣe ṣe, kò tún wo bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́ lábẹ́ bó ti wù kó rí. Kò wo tí wà mí o, kò mọ̀ wọ́ mi. Ọlọ́run kò wo bí mo ṣe hùwà, kò wo tìrìn ẹsẹ̀ mi o, kò tún wo bí mo ṣe ń jókòó, kò máa wo bó ni mo ṣe sùn o, kò tún wo tí ọ̀rọ̀ ẹnu mi o. Ó ṣà ń tọ́jú mi, ó pa mí mọ́ nígbà gbogbo lọ́wọ́ ewu ibi. Kò wo, kò wo
bí mo ṣe wà.
Rárá, rárá o, kò máa wo bí mo ṣe sọ̀rọ̀. Òní lọ́jọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án tí a wà nínú rẹ̀ yé. Ọwọ́ agbára Ọlọ́run mọ̀ ní o, oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ mọ̀ ní o. A bẹ̀rẹ̀ láyọ̀ nípa ọwọ́ agbára àti àánú àtòrè ọ̀fẹ́ rẹ̀. Oore ayọ̀ gbogbo ló fi ayé mi dá lára nínú gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yìí, títí tó fi dọjọ́ òní tó parí oṣù kẹsàn-án. Láì wo tiwa tẹ̀sẹ̀ tìrìn mi tí kò dára, láì wo tọ̀rọ̀ ẹnu mi nígbà gbogbo jákujàku. Mo dára mi ò dára, mi ò rẹwà mi ò rẹwà, mo ga mo kúrú, kò máa wo gbogbo yẹn rárá o. Àánú ló fi bá mi ṣe, àánú oore ọ̀fẹ́ ló fi bá mi lò, tó fi dá mi sí dọjọ́ òní o. Ọ̀pọ̀lọpọ̀ ló dára ló sàn jù pé jù mí lọ. Gbogbo wọn, wọ́n ti dẹni àná, wọ́n ti dẹni àgbégbìn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó sùn kí ọ̀sẹ̀ tètè o. Ọ̀pọ̀lọpọ̀ ló di àrìn káàkiri ayé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti nù tí wọn kò rí mọ́ rárá o. Kì í ṣe pé mo dára àbí mo pé jù wọ́n lọ. Púpọ̀ nínú wọn ni wọ́n mọ̀ sàn jù mí lọ. Wọ́n lówó, wọ́n lọ́lá, wọ́n lẹ́wà jù mí lọ o. Wọ́n tún ní ìwà rere jù mí lọ pẹ̀lú. Àánú ńlá ni mo rí gbà tó fi dá mi sí lónìí. Kí ló wá dé tèmi kò ní lè yin bàbá yẹn lógo? Mo ṣe pariwo wípé kò wo bí mo ṣe hùwà, kò máa wo bí mo ṣe ṣe, kò máa tún wo bí mo ṣe sọ̀rọ̀. Àánú tí kò lẹ́gbẹ́ ló fi dá mi sí o. Kí lẹ wí? Kò wo bí mo ṣe hùwà, kò máa wo, kò wo, kò wo, kò wo bí mo ṣe sọ̀rọ̀. Ọlọ́run kò wo ìwà ọwọ́ mi, kò máa wo tèrò ọkàn mi, kò tún wo tìrìn ẹsẹ̀ mi rárá rárá o. Ìtọ́jú tó ju gbogbo ìtọ́jú lọ ló fi fún mi. Ìtọ́jú tó ju ti bàbá tìyá lọ ló fi fún mi. Ààbò tó dájú ló fi bò mí lójoojúmọ́. Ọ̀rọ̀ rẹ̀ ló fi bọ́ mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Kò pa mí tì, kò kọ̀ mí sílẹ̀, kò fi mí sílẹ̀ nígbà kankan lémi nìkan. Bí gbogbo ènìyàn dà mí nù, Gbogbo ló dúró pẹ̀lú mi gbọ̀nrín-gbọ̀nrín. Ó fi mí mọ̀nà, ó tọ́ mi, ó jẹ́ ìtùnú fún mi ní gbogbo àkókò tó le àti àkókò tó dùn. Kí ni mo wá lè ṣe bí kò ṣe kí n máa jó, kí n máa yọ̀, kí n máa gbé bàbá ga o? Ni mo ṣe sọ wípé àánú ńlá ni mo rí gbà o. Bàbá kò wo bí mo ṣe hùwà rárá o. Kò máa wo bí mo ṣe sọ̀rọ̀, kò wo tìrì ẹ̀ṣẹ̀ mi o. Ó ṣàtọ́jú mi nígbà gbogbo. Kò wò ó, kò wò ó, kò máa wò ó rárá. Èmi kò mọ tìrẹ, kò wo tèmi. Tó bá jẹ́ pé kò wo tìrẹ náà, lẹ́jọ́ kọrin jó ijó ayọ̀, orin ayọ̀ láti fi yin bàbá yẹn lógo. Tó bá mọ̀ọ́rẹ́ rẹ̀, tó mọ rírì bàbá yẹn láyé rẹ̀, ó yá kọrin ọpẹ́, jíjó ọpẹ́, orin ìyìn sí bàbá. Òun ló dá ọ sí dọjọ́ òní, agbára rẹ̀ kọ́. Àti ìwọ àtèmi o. Òun ló mú wa bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀. Òun ló mú wa rìnrìn àjò nínú rẹ̀ láyọ̀ o. Òun ló mú wa rí ọjọ́ tó parí rẹ̀ láyọ̀. Òun ló mọ̀ tó tọ́jú wa ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yìí. Òun ló pèsè jíjẹ mímu fẹ́ni kọ̀ọ̀kan wa. Agbára rẹ̀ ló fi tọ́ wa lójoojúmọ́. Àánú rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ o. Ẹnì kọ̀ọ̀kan wa rí gbà ó. Agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye kọ́, mímọ̀ ṣe kọ́ rárá. Jẹ́ ká jọ kọrin yìn bàbá lógo. Jẹ́ ká jọ fijó gbé bàbá ga o. Mọ oore Ọlọ́run láyé rẹ, mọ rírì rẹ̀ láyé rẹ, mọ rírì títóbi rẹ̀. Kò mọ̀ wọ́. Èmi mọ rírì oore rẹ̀. Bí mo ṣe ń kọrin tí mo ṣe yin bàbá lógo. Tí ìwọ náà bá mọ rírì oore rẹ̀ láyé rẹ, ó yá, ẹ kọrin jó yìn bàbá lógo. Ọwọ́ mi ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, fún títóbi rẹ láyé mi o. Yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, fáàbò rẹ lórí mi nígbà gbogbo. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Ìwọ tó mú mi bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Agbára rẹ ló fi mú mi rí ìparí rẹ̀ láyọ̀. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Lójoojúmọ́ ni wọ́n máa gbé ọ ga, bàbá rere, àgbà òye. Èmi yìn ọ́, Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn mi níwájú rẹ̀ nígbà gbogbo yóò tún fi lè pọ̀ sí jù báyìí lọ, àbí yóò mọ pọ̀ sí jù báyìí lọ lójoojúmọ́. Ìyìn mi níwájú rẹ̀ nígbà gbogbo yóò mọ sanra sí, yóò sì mọ gbòòrò sí nígbà gbogbo lójoojúmọ́, láti mọ fi ẹ̀mí ìmoore sí ìwọ Ọlọ́run, ẹ̀mí ìmoore ohun gbogbo tí wọ́n ṣe ní ayé mi hàn káàkiri igun mẹ́rin àgbáláyé ayé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ní àkọ́tọ̀ bá gbé wọ̀ mí lójijì. Mo fẹ́ agbára, àní mo fẹ́ ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi. Bàbá, Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún àti wá lọ. Àní mo fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe ayérayé ọba, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún àti wá lọ ṣe. Ó yìí tí ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ, àní orin ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ yóò fi mọ gbòòrò sí bó ṣe gbòòrò lọ, àní yóò fi mọ lé sí nígbà gbogbo, àní yóò fi mọ pọ̀ sí nígbà gbogbo, yóò fi mọ sàrà sí nígbà gbogbo. Àní níwájú rẹ, àní láti lọ kàn mí wá. Bàbá, ẹ̀yà kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa, gbé wọ̀ mí. Ayérayé o, Ọlọ́run àtòbí wa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Àní èmi ò tí ì yàn tó o, àní mo tún fẹ́ yàn jù bẹ́ẹ̀ lọ, àní mo tún fẹ́ máa gbé ọ̀gá jù bẹ́ẹ̀ lọ, àní mo tún fẹ́ máa polongo títóbi rẹ jù bẹ́ẹ̀ lọ. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbára kan tó gbé wọ̀ mí lódìdí. Èyí tí ìyìn àti ọpẹ́ mi yóò fi lè sanra jù báyìí lọ níwájú rẹ, èyí tí ó fi lè gbòòrò níwájú rẹ jù báyìí lọ, èyí tí ó fi lè mọ gbilẹ̀ jù báyìí níwájú rẹ, àní ní ọ̀tún náà tó lójoojúmọ́. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, àní agbára rẹ nínú ayé mi kò tó, nítorí pé kí ni ìyìn mi tí mò ń yàn yẹn ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára yẹn, èyí tí èmi ò fi lè pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, láti lè mọ yìn ọ́ ju bó ṣe yìn ọ́ lọ, láti mọ gbé orúkọ rẹ ga ju bó ṣe gbé orúkọ rẹ ga, láti mọ fi orin àti ọpẹ́ polongo títóbi rẹ káàkiri igun mẹ́rin àgbáyé ayé létí gbogbo ènìyàn, tí gbogbo ènìyàn sì mọ̀ pé lóòótọ́ àti lódodo, àníṣe ìwọ, àníwọ nìkan lọ́lọ́run tó tọ́ tó sì yẹ láti mọ yìn. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ayé mi kéré lọ́pọ̀lọpọ̀, kò tó nǹkan. Èyí tó ní pé kí ni àní yìí tí mo ń yàn kò tó nǹkan, àní yìí tí mo ń yàn kò kéré lọ́pọ̀lọpọ̀, àní orí ọpẹ́ àti ìbísẹ́ àní kò kéré lọ́pọ̀lọpọ̀. Àní mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àkọ́túnṣe, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Olúwa, mo fẹ́ agbára àti nẹ́ẹ̀mí àti àkọ́túnṣe, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè pọ̀jù ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti aṣọ rẹ̀, èyí jẹ́ pé ìyìn àtọ́pẹ́ mi níwájú nígbà gbogbo, àní nípa pípolongo títóbi àti ìyìn káàkiri gbogbo ẹgbẹ́ tí gbogbo èèyàn, àyè yóò fi lè sára sí jù bẹ́ẹ̀ lọ, àyè yóò fi lè pòrò sí jù bẹ́ẹ̀ lọ, àyè yóò fi lè milẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àyè yóò fi lè ní gbogbo jù bẹ́ẹ̀ lọ, àyè káàkiri gbogbo àgbàlá ayé sẹ. Bàbá, àyè mo fẹ́ mọ yìnyín, mo fẹ́ mọ kọlùkù àti gbórúkọ rẹ ga, láti mọ sọ pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ láti mọ yìnyín, àní yìnyín rẹ, àní ìwọ nìkan ló tọ́ sí, àti ọpẹ́ àtògo ìwọ nìkan ló tọ́ sí pé kò tó sẹ́ni kankan. Bàbá, kún mi fagbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fagbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè wá gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀pá kún fún ẹ̀mí àti agbára, àní láti mú kí ìyìn àtọ́pẹ́ mi àti orí ọpẹ́ orí ògo yìí níwájú nígbà gbogbo, àìkó lè mọ sàn, kó lè mọ gbòòrò, kó lè mọ gbilẹ̀ sí, àìkó lè mọ nígbòrò sí ju àti lọ, àìká kiri gbogbo àgbẹ̀rẹ̀ ayé tí gbogbo ẹ̀ fi wọn pé àìlóòótọ́ àti lòdòdó lẹ́yìn rẹ kò sẹ́ni kankan tó yẹ láti mọ̀ gbéga. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fagbára, kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fagbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo fi ìtara gbà gbogbo àdúrà tá a gbà náà àti ń gbà yẹn. Bóyá, bóyá, gbọ́ dáadáa, bóyá láfi béèrè fún, láfi gbàdúrà mi tó yàtọ̀ sí agbára. Àwọn àkókò yìí, àní àdúrà méjì tá ń gbà ju pé kíni ká béèrè fún agbára lọ. Tá bá ti yin Ọlọ́run tán, ohun tó kù ni pé ká béèrè fún agbára. Lẹ́yìn agbára báyìí, oore ọ̀fẹ́ lọ́kàn tí àǹfààní bá ń bẹ. So tó bá dúdú pé àdúrà mi, gbọ́ mi, sáà tí mo gbà fún mi tó bá ti nídìí rẹ̀, káwa méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára rẹ nínú ayé mi kò tó nǹkan, ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹsàn-án. Bàbá, ọkọ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ayé mo tún fi lè mọ gba ìyanu bó ṣe gbà lọ, àyè tí mi fi mọ gba ìyanu ayọ̀ tó ga tó tóbi jùlọ. Ìjẹ́ pé ìyìn mi, orin ọpẹ́ mi, orin ògo mi, orin ìyìn mi sí ìwọ Ọlọ́run alààyè, á yóò tún fi mọ mi gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé yóò fi lè mọ ìgbésẹ̀ àyè lẹ́yìn rẹ̀ sẹ̀ kò.
Kò tún sí ẹlòmíràn mọ́ láti mọ ìbí kò ṣe pé ìwọ nìkan ṣoṣo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti iná mímọ́ rẹ̀ mo béèrè fún agbóhùn lódìdí. Mo ń ké, mo ń tẹnu mọ́ sẹ́, àní iná mi mímọ́ àti agbára inú ayé mi ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Bàbá tó kọ́ mi fún agbára, wàá tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, wàá tó kọ́ mi fún agbára, wàá tó kọ́ mi fún ẹ̀mí rẹ̀. Ó èyí tí ayé mi fún gbà ìyá ni mo ṣe gbà yọ, èyí tí ayé mi fún gbà ìyá ni mo ṣe lọ. Ìyanu ayọ̀ tọ́ka tó wò ya kí tó mọ̀ ní mo gbà bó ṣe gbà lọ. Òní lọ́jọ́ tó gbẹ̀yìn oṣù kẹta, wàá tó kọ́ mi fún agbára àti ẹ̀mí rẹ̀ sẹ́. Àní kí mi tó mọ̀ gbà ìyá mo ṣe gbà yọ, àyè kó tó mọ̀ kó fún ìyá mo ṣe gbà yọ, àní kí ìgbà yóò mọ̀ gbà tí àní kí òun ọpẹ́ orin yìí mi, àníwájú Ọlọ́run alààyè, èyí tí ọpẹ́ mi tí ó yìí mi, àníwájú Ọlọ́run alààyè gbogbo òun apá bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé pátá, àní kó bẹ̀rẹ̀ sí pò kíkiri káàkiri gbogbo àgbáyé kí gbogbo ayé fi mọ̀ pé àní ìwọ nìkan ṣoṣo lọ́rọ̀ láti mọ ìyìn sẹ́yìn, àní ìwọ nìkan ṣoṣo lọ́rọ̀ láti mọ gbéga, ìwọ nìkan ṣoṣo láti mọ fọpẹ́ fún, ìwọ nìkan ṣoṣo láti mọ fìyìn fún, àní lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́, àní tọ́pẹ́ àti ìyẹn yẹ fún ọ. Bàbá kún mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ. Èyí dẹ́ ìmọ̀ àtàgbára gbogbo agbóhùn mi lódìdí. Ọ̀yà ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gba ìyanu tó àti máa lọ. Ọ̀yà láti gbogbo wáyé bẹ̀rẹ̀ sí ní gba ìyanu rẹ ní Jésù Kristi. Àní orin ọpẹ́ orin yìí rẹ lẹ́nu mi, ìjọ ọpẹ́ ìjọ òyìn rẹ lẹ́sẹ̀ mi sẹ́. Ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí gbóòrò bó ti gbòòrò, kọ́ bẹ̀rẹ̀ sí sara bó ti sara lọ, àní kọ́ bẹ̀rẹ̀ sí bí gbogbo àgbáyé jìjìjìjì, àní jìjìjì, àní kọ́ bẹ̀rẹ̀ sí gbogbo gidi gan, àní tẹ́bi pé àní sẹ́ gbogbo yóò mọ̀ gbàgbé, àní lẹ́yìn rẹ sẹ́ kò sẹ́ni kankan tó tọ́ sí láti mọ yìí láti mọ gbéga mọ́. Bàbá kún fún agbára, ńlá kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa kún fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n ẹ̀yin tó fẹ́ mọ yin Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti ìdùnnú, tó fẹ́ mọ kọrin ọpẹ́ orin, tó fẹ́ mọ fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ní ojoojúmọ́ láìsinmi àti láṣàárẹ̀, ó nídìí agbára o. Nítorí pé kí ni Sátánì inú rẹ̀ kì í dùn sí ẹnikẹ́ni tí bá yin Ọlọ́run lógo, àgàgà ẹni tó bá ti fẹ́ràn kó mọ forin yin Ọlọ́run lógo. Sórí onílọ́jọ́ tó gbẹ̀yìn àjọ ayọ̀ ayọ̀ Ọlọ́run lógo, oyún wa àtòwọ́ ọdún yìí ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ láti ọ̀la lọ 15 oṣù àtúnyìn Ọlọ́run lógo nípò oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Nígbà tí ó bá tún di ìparí oṣù kẹwàá náà, ọjọ́ 7 tó parí oṣù àtúnyìn Ọlọ́run lógo, ìbẹ̀rẹ̀ oṣù kọkànlá ọjọ́ 3 àtúnyìn Ọlọ́run lógo. Sórí Sátánì ti mọ gbogbo ètò yẹn ṣáájú mi, ṣáájú rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò fẹ́ káyè kọ́ yọ láti bó ṣe ṣe. Ìwọ ló kù sí lọ́wọ́ láti gbà padà. Ègún èpè májẹ̀mú náà wọn ò fẹ́ kó ṣe ṣe. Pàápàá jùlọ tó bá rí tọ́sílẹ̀ nínú oṣù, ọmọ ìpè Sátánì kan kò fẹ́ ká yin Ọlọ́run lógo pẹ́ẹ́pẹ́, ṣùgbọ́n ìwọ ni kò ní gbà. Mọ̀ ń sọ lè fọ́tò kí mo fẹ́ kó béèrè fún agbára yìí pẹ̀lú ìkanra, pẹ̀lú ìtara, pẹ̀lú ìbínú ganá, ìbínú gbóná, ìtòjú ẹgbẹ́ kìíní kì yóò lè ṣe ohunkóhun kan àbí agbára kan èyí tí ó lè di ọlọ́run láti lè yin Ọlọ́run lógo tí gbogbo ayọ̀ tó ga jùlọ tó tóbi jùlọ nínú àjọ nínú ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù àti ní gbogbo ọjọ́ ayé rẹ̀ gbogbo láti mi láti mi láti rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ pátápátá, wá sọ mi di àpáta àjìgbòlò yìí ní àtàrà jùlọ nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jòrò pátápátá gbogbo tí jẹ́ ègún èpè májẹ̀mú ọ̀rọ̀ ègún Sátánì àtàríkà àti gbogbo yòókù ohun gbogbo tó bá lè mọ́ mo kó nira fún mi láti mọ èèyàn láti mọ gbòòrò kọ rẹ̀ ga. Bàbá kún fún ẹ̀mí àtàgbàdà sọ mi di àpáta àjìgbòlò ní àtàrà jùlọ nínú rẹ̀ láti mọ jòrò, láti mọ rọrùn teruteru. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Olúwa àìníjútà tí wọ́n gbọ́ kọ́ mi fún agbára ọ̀tun, wọ́n gbọ́ kó fún ẹ̀mí ọ̀tun sẹ́ ní orúkọ Jésù Kristi. Nítorí pé kò tó mi, àìní mi ò tí ì yòó fún agbára àti ẹ̀mí, wọ́n gbọ́ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yà nínú rẹ̀, ẹ̀yà sọ mi di àpáta jìgbòdo pátápátá júdà tí wọ́n lọ. Ẹ̀yà sọ mi di iná àtàrà jù rẹ̀ pátápátá àìjọ àti wọ́n lọ. Àìní sọ mi di àpáta jìgbòdo rẹ̀ pátápátá jù àti wọ́n lọ. Ẹ̀yà sọ mi di iná àtàrà jù rẹ̀ pátápátá jù àti wọ́n lọ. Àìní láti mọ kọlù, àìní láti mọ lọ̀lọ́lọ́, àìní láti mọ jóoru tútù, àìní láti mọ jóoru teru teru, gbogbo tí ṣe Sátánì àríkèrèkèrè, gbogbo tí ṣe ìjọba òkùnkùn àti ègún gbogbo, èpè àti májẹ̀mú gbogbo, àìní gbogbo tí ṣe iṣẹ́ mi sóògùn bá gbogbo pátá, èyíkéyìí yòówù kó wù kó jẹ́, Olúwa àní kọ́ mi fún dẹ́gbẹ́ àtàgbára rẹ̀ sẹ̀. Ẹ̀yà sọ mi di àpáta jìgbòdo rẹ̀ pátá àti lọ, sọ mi di àtàrà jù rẹ̀ pátá láti mọ kọlù, àìní láti mọ lọ̀lọ́, láti mọ jóoru teru teru, ẹ̀yà gbogbo kọ́ mọ́ di kọlù fún pátá, àìkọ́ mọ́ di dọ̀lọ́ fún pátá, àìkọ́ mọ́ di tútù fún pátá, ẹ̀yẹ kò sí kankan, èyíkéyìí tó bá kọlù ẹ̀yà kọ́ mọ́ di lọ̀lọ́ pátá, àìní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí àyè kó tó lè pọ̀ bó ṣe pọ̀ ṣe, àní orí ọpẹ́ mi orí yèmí, àní kó tó lè pọ̀ bó ṣe pọ̀ lọ. Olúwa kọ́ mi fún lẹ́ẹ̀mẹ́ta, sọ mi di àpáta jìgbòdo pátá ju àti máa lọ. Ẹ̀yà sọ mi di ní àtàrà jù lọ pátá ju àti máa lọ. Sọ mi di àpáta jìgbòdo pátá ju àti máa lọ. Sọ mi di ní àtàrà jù lọ pátá ju àti máa lọ. Àní láti mọ ọ̀run gbogbo jíjẹ́ ègún èpè àti májèmú àti ègún pátá, láti mọ kọlù, láti mọ lọ olú pátá, láti mọ jó ọrùn tẹ́rù tẹ́rù Sátánì àti ègún ègún àti májèmú gbogbo pátá àti gbogbo gbogbo etí àwùjọ àyè tẹ́ bí tìrẹ gbogbo ní orúkọ tó yà sọ mi di àpáta jìgbòdo. Àní òun yóò tó lè mọ mú kí ó nira fún láti mọ yàn, láti mọ gbórúkọ rẹ, àìkú mọ jìkọlù kó mọ sí lọ lóko àti ẹ̀ṣẹ̀ mi kó sì mọ jó orúkọ Èké tó bá kọlu akọ́mọ fún tún pátá ní orúkọ Jésù. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé á pọ̀ sóbi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ pàtàkì àti wá lọ. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọ inú oṣù kẹwàá lọ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀kọ́ pàtàkì àti wá lọ. Kọ́ mi fàgbà àti lẹ́mọ̀ọ́ ẹ̀kọ́ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́mọ̀ ẹ̀mọ́ mi máa gbé wọ̀ mí lójijì. Àní agbára àti lẹ́mọ̀ ẹ̀rọ ayé mi ò tó o, èmi ṣe ń bèrè sí ní ojoojúmọ́ ní òròdó láìsí mẹ́ta àṣà ní àwọn ọlọ́sọ̀rọ̀ alẹ́. Bàbá, àìkọ́ mi fún agbára àti lẹ́mọ̀ rẹ̀ ní àkọ́tún sẹ́ àìkọ́ kọ́ mi fún agbára àti lẹ́mọ̀ rẹ̀ ní àkọ́tún ọ̀yà nínú láti sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àkọ́bàtà àti wa lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àkọ́bàtà àti wa lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì àkọ́bàtà àti wa lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti jìnnì gbogbo mi, èyí tẹ́ pé àìrí gbogbo mi kí mi yóò pọ̀ òtún ti lọ kó àjọpọ̀ níbi ní gbogbo nípa tèmi sẹ́. Àìrí pé fífọ́ aṣọ ọlọ́mọ fún ara wọn ṣe wọn, àìrí pé pàdé wọn mọ parun sínú àti ìjà ara wọn pátá, àìrí mú yẹnu kọ́ wọn yẹ wọn àmú kọ́ sì mọ jẹ wọn àjẹ wọn, àìrí kó sì mọ kó sì mọ òtún kẹfà kó sì mọ sọ àti wọn pẹ̀ tí wọn sílẹ̀ fún wọn, àìrí kó sì mọ parun sínú rẹ̀ nítorí pé ọ̀rọ̀ rẹ ni àdéhùn àti wíbẹ̀ ní orúkọ Jésù. Bàbá ọkọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà padà tí wà lọ. Ó àìrí bẹ́ẹ̀ sí jáde kó lóṣù kẹtí ọ̀hún oṣù kẹwàá lọ. Ọ̀yá àìrí gbogbo tó tilẹ̀ mọ́ pẹ̀lú ìyọlẹ́nu àbí nira àbí takò àbí ìgbọ̀njú, àìrí fún mi àbí iṣẹ́ mi àbí oṣù tèmi. Ọ̀yá àìrí kọ́ bẹ̀ sí irun dànù wẹ̀ kọ́ bẹ̀ sí ṣòfin dànù, àìrí kọ́ bẹ̀ sí jẹ́ ojú kò sí mẹ́ kí kó tó gbọ́dọ̀ kọ́ bẹ̀ sí káwọn kó lọ rẹ̀. Ọ̀yá àìrí orúkọ yóò kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti wọ́n sọ di ẹ̀rù láti jìnnà pátá. Ìjẹ́ pé kì yóò ṣe okó ká tábà sí ọba gbígbọ́n ká bí ògùn àbí mọ́jẹ̀mú kan àìtótó pé owó tí mo yọ mi àbí ní àbí gbógun tàbí tó tún àbí dá mi àbí yọ sẹ́mi àbí kò sí tẹ̀mí lẹ́nu. Ọ̀yá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti wọ́n sọ di ẹ̀rù ńlá tó ká tó jọ ní àbájá àti wá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mo ń tẹnu mọ́ sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, ó ní gbogbo tí mo bá béèrè ní orúkọ rẹ̀ lọ́wọ́ rẹ̀, ìwọ yóò fi fún mi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ní ayé mi ó sì kéré, kò tó nǹkan. Olúwa, kún mi fún nẹ́ẹ̀mí àtàgbára rẹ̀. Mo fẹ́ iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, ìṣeré mi, ire ayé mi pátá, tí mọ́ ògo àwọn ará ṣáájú nítorí pé tí mo rí tí wọ́n fi kúrò tí sára àwọn ogún mi ni Yakob sì di gbígbà fún pátá láì kò síbi kankan, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀, láì mú wàhálà ìdààmú kankan dání. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, èyí náà mi mímọ́ ọ̀tun ni mo béèrè fún sẹ́yìn, èyí tó pé agbára àti ẹ̀mí ayé mi àní ó kéré kò tó nǹkan. Bàbá tó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe, ẹ̀yà tó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀yà tó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ayé tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti wà lọ́sẹ̀ ní orúkọ Jésù. Tó kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe, àyè orúkọ tó kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yá àyè gbogbo tí ṣògo mi pátápátá, àyè gbogbo tí ṣe àyè máa ṣe lè mi ayé máa ṣe tó nǹkan pátá, gbogbo tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ṣàṣù rẹ̀ ìjẹ́ kí mo ti wọlé tó fi kó ti sára owó gùn mi ni ní orúkọ Jésù. Àkójú bẹ́ẹ̀ fún pátá láì kò síbi kankan. Àgbò ẹ̀kọ́ dígbà fún pátá láì kò síbi kankan. Àgbò ẹ̀kọ́ dígbà fún pátá láì kò síbi kankan. Àgbò ẹ̀kọ́ dígbà fún pátá tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi àkọ́bẹ̀ sí dúró fún pátá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtìdẹ́ra, pẹ̀lú ìrànwọ́ àtàtìlẹ́yìn alú àbúbá kún fún agbára. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí. Àyè gbogbo tí ṣe ògo ayé mi, ọ̀yà kó dígbà fún pátá láì kò síbi kankan. Gbogbo tí ṣe àyè mi sí àbí ayé kó dígbà fún pátá láì kò síbi kankan. Àyè ẹni gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ sẹ́tọ́ ẹ̀kọ́ tí wọ́n lọ tó fi kó tí àwọn ogún mi, ọ̀yà kó bẹ̀ tí gbà fún pátá tẹ̀lé tẹ̀lé láì kò síbi kankan. Gbogbo ọkọ̀ tí mo jí lò fún nípa agbára rẹ̀, nípa àṣẹ rẹ̀, nípa orí ọ̀fẹ́, nípa ìrànlọ́wọ́ rẹ̀, pẹ̀lú ayọ̀ àtẹ̀mígbà àti ìtura àti ìdẹ̀ra rẹ̀, láì mú ìnira kan dání. Bàbá, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mọ́ rẹ̀. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mọ́ rẹ̀. Èyí náà mímí àtàgbára rẹ̀ mo fi wá gbé wọ̀ lódìdí. Èyí náà mímí àtàgbára rẹ̀ mo fi wá gbé wọ̀ lódìdí. Èyí náà mímí àtàgbára rẹ̀ ní bàbá gbé wọ̀ lódìdí. Tí bàbá yà kún fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ̀ sẹ́kọ̀ orúkọ Jésù, kún fún ẹ̀mọ́ àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ìgbàgbọ́ àti ìdánilójú pé òun fi ìtara gbàdúrà yẹn àti gba ògo rẹ padà lọ́wọ́ àwọn ìka ènìyàn. Tó bá kún fún agbára Ọlọ́run, wo tó bá lọ gbérin tí apá rẹ ju ìdílé yìí lọ, ọ̀n tán ara rẹ ni o. Nípa agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé ló ti lè kojú wọn, tó kọlù wọn, tó kà wọn pa, tó gba gbogbo tí ṣètò rẹ padà, ó tún gba tẹ̀lé-tẹ̀lé. Láì jẹ́ bẹ́ẹ̀, táìpé agbára ewé àti egbò bá ní o ti tẹ́, o ti ṣẹ̀sìn, o ti ṣẹlẹ́yà, nítorí pé àwọn gangan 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 fúnra wọn ẹ ti jọ di ọjọ́ ẹjọ́ pé ti pé ewé àti egbò ni wọ́n lò. So tó túmọ̀ sí pé ẹ ti jọ di nǹkan kan náà, àwọn sì tún ní òye àti agbára jọ lọ nínú gbogbo nǹkan wọ̀nyí. So fún ìdí èyí, agbára Ọlọ́run nìkan àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ ló nídìí láti fi gbẹ̀tọ́ rẹ̀ padà. So mo nígbàgbọ́ pé pẹ̀lú ìtara àṣà ló fi ń gbà. Oṣù kẹsàn-án àmọ́ tó ń kó nínú rẹ̀ yìí, ó kù wákàtí mélòó Kì í sọjọ́ wákàtí lókun tá fi kó nínú rẹ̀. Àwọn oṣù kẹwàá lọ fi ìtara gbà á. Ayé rẹ̀ gbọ́dọ̀ wà bákan náà, ayé mi gbọ́dọ̀ wà bákan náà mọ̀, nítorí pé Ọlọ́run sọ pé òun dá wa láti mọ kó rẹ̀. Ó tẹ̀ sọ kíní kan, ó ní àwa tirẹ̀ láàmọ́ jọrọ àwọn kèfèrí. Tó bá yọ gbà á, tó bá sì yọ náà sáà ti mọ gbà lórúkọ ti tèmi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ sá ti gba ilẹ̀ mi fún mi, o sì tún tẹ̀síwájú láti mọ gbà fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin ni agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó àìṣe pàdé àkókò àṣẹ ìkórè tó pọ̀lọpọ̀ ìbùkún ògo láti wá sí tóbi rẹ, ọ̀yà gbé wọ̀ mí. Tó bẹ̀ débi pé àmọye ìkórè yẹn àní yọ̀pọ̀ tó bẹ̀ gbé àìkò ní sàgbé pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n mọ̀ gba ìpadà rere, èmi ó sì mọ̀ pọ̀ sí ní kórè rẹ̀ ayọ̀ lójoojúmọ́. Bàbá, kó fagbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àkọ́tún agbára ni mo bèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ tó bá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ṣètò àti máa lọ. Àyọ̀tọ̀ kọ́ mi fún iná mi mímọ́ rẹ ṣètò àti máa lọ ṣe àbí ọkùnrin fún agbára rẹ àti máa lọ. Olúwa, àyè tó ní wípé kí ni ìwọ lọ sáà ti gba ilẹ̀ mi fún mi, èyí tí sọ fún àti fún oyin ni, àyè òsì tún tẹ̀síwájú láti máa gba ilẹ̀ mi fún mi, èyí tí sọ fún àti fún oyin ni, èyí tí mo ṣe kó àyè agbára àti iná mi mímọ́ rẹ wá gbé wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó bọ̀ ìbùkún ògo ọlá ẹ̀tọ́ àti àtàgbára rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún títóbi rẹ àti iṣẹ́ àbíṣẹ́ ìgbàlà rẹ, ọ̀yà kébè sí kó wọn báyìí ní àmì tó lẹ́yìn ṣe mọ́nà ní ọkọ̀ sí àkébè sí kó wọn, àti gbogbo agbára tó jọ kébè sí kó wọn, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìṣẹ́ pàdé àwọn ọ̀dà sílẹ̀ṣẹ̀, ọ̀yà kébè sí kó wọn sẹ̀ ní gbogbo rẹ̀, kébè sí kó wọn sẹ̀, àti gbogbo apá kébè sí kó wọn, àti tó àní tó lẹ́yìn tó bẹ̀ jáyè kò ní sílẹ̀ ìgbà kébè sí kó yẹn kó n fa agbára àti lẹ́yìn mọ́nà kébè sí kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti títóbi rẹ, àní tó bẹ̀ jáyè kò sí kébè sí kó wọn sẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn náà gbàgbé àti ọgọgọ́rùn igba àmọye ènìyàn àti ẹ̀wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n náà mọ̀ gbà yípadà rere. Olúwa, ìgbésùn mọ̀ kórè ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, èyí dẹ̀ má tagbára ní gbogbo ìfún agbára, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí, Olúwa kún fún agbára rẹ, èyí dẹ̀ má tagbára ní gbogbo agbóhùn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo rí pé a ti gba àwọn àdúrà tó yẹ ká gbà. Wá porúkọ Jésù mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí fún àṣepẹ́ rẹ nínú ayé mi tí wọ́n ti ṣe. Ẹ jẹ́ ká lóore ọ̀fẹ́ láti gbé ẹyọ kan. Ọlọ́run, èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Ọ̀yá, ìyanu tó kọjá òye ẹ̀dá gbogbo, èyí tí kò sí ẹnìkan tó lè ròyìn rẹ̀ àbí tó lè rídìí rẹ̀, Olúwa wá ṣe inú ayé mi bí wọ́n ṣe jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá lọ. Ìyanu ayọ̀ tó ga tó tóbi jùlọ, ìtó kọjá òye ẹ̀dá gbogbo, ìtó kọjá ìmọ̀ gbogbo ènìyàn, èyí tí ẹnikẹ́ni ò lè rídìí rẹ̀, tí ẹnikẹ́ni ò lè ròyìn rẹ̀, Ọlọ́run tó lógo jùlọ, yá ṣe inú ayé mi bí wọ́n ṣe jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá lọ. Ẹ̀ẹ̀kan péré náà gbà ó, fi ìtara gbà, ó sì lè máa gbà fún mi tí ó bá ti nífẹ̀ẹ́ sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àní ìrànlọ́wọ́ láti kọ́ gbogbo àdúrà fún wa, dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa ti bu agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá, à ń dìde lórí ọ̀rọ̀ ayé mi, à ń jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Ìyanu tó ga tó tóbi jùlọ, ìyanu tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó dákàwé, ìyanu tó kọjá òye àti ìmọ̀ ẹ̀dá gbogbo àlàyé gbogbo lọ, àní ìyanu tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀ rárá, èyí tó ṣí tó tẹ́ tó ṣe bí èjò, Olúwa wá ṣe ní ayé mi sẹ́, Olúwa wá ṣe ní ayé mi, èyí tí ó mú kí ayé mi kó gba ipa rẹ̀ pátá, èyí tí ó mú kí iṣẹ́ mi kó gba ipa rẹ̀ pátá, èyí tí ó mú kí gbogbo tí ń ṣe tèmi kó gba ipa rẹ̀ pátá, èyí tí ó sì máa jẹ́ kìkì ògo kìkì yẹn fún Ọlọ́run àlàyé, àti ó sì máa polongo tó yẹ káàkiri gbogbo. Bàbá, ọ̀yá wá ṣe ní ayé mi, ọ̀yá ṣe ní ayé mi. Àní bẹ́ẹ̀ sì yẹ lu oṣù kẹta àwọn oṣù kẹwàá lọ, ìyanu tó kọjá òye ẹ̀dá gbogbo, àní ìyanu tó gbòòrò tó tóbi ṣọ́ wá, àní ìyanu tí kò ní àkàwé ní orúkọ Jésù, àṣẹ ní ayé mi sẹ́, èyí tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀, èyí tó kọjá òye àti ìmẹ̀dá gbogbo, Olúwa ṣe ní ayé mi. Ẹ̀yà fi àdúrà àtagbára rẹ̀ hàn sẹ́. Bàbá, ẹ̀yà wá ṣe ìyanu ní ayé mi sẹ́, ẹ̀yà ṣe ìyanu ní ayé mi, ẹ̀yà ṣe ìyanu ayé tó ga ní ayé mi sẹ́, ayé mi ló dáwọ́ lóṣù, ẹ̀yà ṣe ìyanu ayé tó ga ní ayé mi bá bẹ̀rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ó ṣé nítorí pé ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀ nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù yìí, fún gbogbo rere tó ti ṣe fún mi, ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò àti ìnira tó ṣe mọ́, ṣùgbọ́n ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo tó tóbi jùlọ ló kù mí kò tí ì mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ayé sì mọ bá mi yọ ayọ̀ dùn látàkùn láti sùn lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo mọ̀ sọ wípé ṣe èyí fún títóbi agbára yìí, àìní nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, àìní fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ayọ̀ tẹ̀ ṣe ní ayé mi, fáwọn iṣẹ́ ògo ńlá tẹ̀ ṣe ní ayé mi, àìní fún ìràpadà ńlá tẹ̀ ṣe ní ayé mi, fún gbogbo rere ayọ̀ ìtẹ́ ètò mo kọ́ fa ọ̀nà ayé mi sẹ̀, ìtẹ́ ìtúsẹ́ tó mọ̀ sí láti mọ̀ ṣe, ìtẹ́ tó mọ̀ fi wà lẹ́yìn ọ̀gbẹ́ fi hàn ṣáájú ògo, ògo, ògo yẹn láti pẹ́ ní fún ọba gbogbo ayé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ bàbá, mo mọ̀ sọ wípé ṣe èyí tó rí wípé àìláta àkókò lọ ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ àwọn sẹ́fẹ̀, àní kò tún mọ ìdààmú, ìkorò, òṣì àti àtìpọ̀ ìṣúná, àní kò tún mọ ẹ̀gàn àtàbùkù mọ́, bí kò ṣe pé ire, ayọ̀, àlàáfíà, ìgbéga àti ìṣòro pápátá èyí tọ́ka tó tóbi jùlọ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ àti òjò. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ sẹ́, èyí tó rí pé àní ní àkọ́tún ẹ̀họ́ tẹ̀ tún fún àgbà tẹ́lẹ̀ rẹ láti mọ gbilẹ̀ fún, láti mọ gbòòrò sí rere. Òṣè, òṣè Ọlọ́run mọ òṣè àtúnjọ mọ òṣè Ọlọ́run mọ òṣè títí èmi ọmọ yẹn mọ gbórúkọ rẹ ga. Èyí tí mo ṣe ké o, ọ̀yá tí wọ́n jà mọ gbòògo lọ, ọ̀yá mọ gbà yìí lọ, ọ̀yá mọ gbòògo lọ, ọ̀yá mọ gbà yìí lọ, ọ̀yá mọ gbòògo lọ, ọ̀yá mọ gbà yìí lọ, ọ̀yá mọ gbòògo lọ, ọ̀yá mọ gbà yìí lọ, ọ̀yá títẹ̀ ọ̀yá mọ gbòògo lọ, ọ̀yá mọ gbà yìí lọ, ní gbogbo ọ̀yá mọ gbòògo, mọ gbà yìí lọ. Òṣìṣẹ́ Ọlọ́run àyè tó pé wọ́n ti ṣe yìí bẹ́ẹ̀. Ìjẹ́ máa tẹ́gbọ́n olú agbára iná mi mímọ́, ìmísí rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ tóbi rẹ, àtúbọ̀ sọ́ra ìbò sọ̀kalẹ̀, wàá túbọ̀ náwó agbára bó ṣe náwó agbára rẹ, wàá túbọ̀ jẹ́ agbára bó ṣe agbára, wàá túbọ̀ jẹ́ olùkọ́, olùtọ́ àtúndì bó ṣe lọ, wàá túbọ̀ fi wá mọ̀ bó ṣe bá mọ̀ lọ, àyè wàá túbọ̀ bá wa sọ̀rọ̀ bó ṣe bá sọ̀rọ̀, wàá túbọ̀ sọ ní bó ṣe sọ ní lọ, àtàwátàwá ní àtẹ̀tí wọ́n wà tí wọ́n wà. Olúwa pọ̀ sọ àṣẹ àtàgbára rẹ láti mọ̀ bá wa sọ̀rọ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́, láti mọ̀ darí, láti mọ̀ fi wá mọ̀, láti mọ̀ jẹ́rẹ̀ wà nínú ayé wa. Ọ̀rọ̀ àyíkó ògo Jésù mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ tí Jésù Kristi. Hallelujah. Ìjà dópin, ogun ti ṣẹ́ lórí tí ìwé orin wa sọ fún wa lọ́kọ́ pé ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ lèmi ó máa kọ, hallelujah. Àpèmọ́ ìlà ń pè tèmi dire, àwa yóò ní dìjà. Ó ṣeéṣe kọ́ pé lọ́dọ̀ tí ìjà ò tí tán, ogun ò tí ṣe, ṣùgbọ́n ní ti tèmi, nínú ayé tèmi, nínú Ọlọ́run alààyè, nípa agbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, ìjà ti dópin nínú ayé mi, ogun ti ṣẹ́ nínú ayé mi, kò sí ìdààmú fún mi mọ́. So mo ní tó jẹ́ kí n kọrin wípé ní ti tèmi o, ní ó jẹ́ kí n kọ́ ni pé àwa. Ìjà dópin, ogun sì ṣẹ́, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ lèmi ó máa kọ, hallelujah. Gbogbo ipá èṣù ti wó, ègún èpè májẹ̀mú ìran, gbogbo wọn wọ́n ti wọ ẹ̀wọ̀n, hallelujah. Lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ayé rẹ, gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú ọ̀ràn Sátánì àtàríkèrèkè rẹ, gbogbo ipá àti èṣù, wọ́n ti wọ ẹ̀wọ̀n lọ. Àwa sì ti dẹni ìdáláre ní orúkọ ti Jésù Kristi, àti mọ̀ dẹni ìdáláre láé àti láéláé.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Má sì gbàgbé ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ó bẹ̀rẹ̀ látọ̀la lọ. Mo ní ìdánilójú àti ìgbàgbọ́ pé ayọ̀ ńlá àti dídùn pẹ̀lú gbàgbọ́ tó ga ló fi yan Ọlọ́run nínú àwọn ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí. Sórí ayọ̀ ńlá àti ìgbàgbọ́ ńlá àti aráyá tó tún ju títí àwọn tó lò nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí ni mo fẹ́ kó lò nínú èyí tí ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, láti kájọ jùmọ̀ gbé Ọlọ́run ga, kájọ jùmọ̀ fọpẹ́ fọlọ́, kájọ jùmọ̀ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé kí ni? Agbára rẹ̀ ló ń gbé èmi àti ẹ̀rọ, àánú rẹ̀ ló ṣàṣepọ̀ inú ayé wa, agbára àti ní ṣeré ìmísí ọgbà tí mo ta ní láti ṣe, Ọlọ́run yọ̀ǹda fún apábátá, Jésù Kristi yọ̀ǹda fún apábátá. Bá sì sí yin Ọlọ́run yẹn ní orúkọ ti Jésù Kristi, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ńlá àgbàyàmú bùkún ó ṣí fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan kò tó mọ ìkorò, kò tó mọ ìdààmú, kò tó mọ òṣì, kò tó mọ ìṣẹ́ mọ́, àti iṣẹ́ àti ọ̀nà àti ilé àṣẹ ìṣẹ́ nìkọ̀ọ̀kan wa kò tó mọ ìkorò, ìdààmú àti àtúnṣe kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n wá gbàgbé o, a ti wà nínú òpin ayé, a ti wà nínú ewu ìgbà kẹyìn. Bíbọ̀ Jésù Kristi ó ti súnmọ́ lé. Ìjọba ọ̀run tẹjúmọ́, má jẹ́ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Rántí, ó ní má sì jẹ́ kí àánú àti okó fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà, má sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ìjọba Ọlọ́run kó fi ọ́ sílẹ̀, kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Múra, kíyèsára gidi gan. Gbogbo ọ̀nà yòówù kí Sátánì bá gbà wá, mọ̀ kàn kò.
Mo fọ́ lórí dànù. Kó má bàa ṣe mọ́ kúrò lójú ọ̀nà ìjọba ọ̀run. Agbára àti okun láti lè ṣe yìí, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọlọ́run òtítọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ o, ìwọ lọlọ́run òdodo, Alpha Omega, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, awímọ̀yẹ̀hùn, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá mi mọ́, àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, apánupọ̀, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títẹ́ láàmọ̀ yìn ọ́, láàmọ̀ gbórúkọ rẹ ga, láàmọ̀ fọpẹ́ fún ọ, fún títóbi àtàgbára lórí ayé wa. Ògo, ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣìpẹ̀ inú ayé wa. Ògo ayé wa, ó bẹ̀rẹ̀ sí ní búyọ, ó sì bẹ̀rẹ̀ sí ní tàn. Láyé kò sì ní wọ́kùn mọ́. Bá a ṣe ń jáde ní oṣù kẹsàn-án, à ń jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ògo àti ìbùkún àti ìgbéga ńlá tó ga jùlọ. Àti wọnú oṣù kẹwàá lọ láti lọ wọn tayọ sí nínú ògo nínú ìbùkún yẹn. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo sì máa jẹ́ tọ́lọ́run láyé àti láé lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo olórí gbogbo wọ́n sì fọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa rí fún rere, fún ìgbéga, fún ìbùkún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.